Tó bad jù. Do you understand? Táwọn yẹn bá wá síta, kánórì tí ẹ pè ní tó ní ọpọlọ tó fẹ́ fẹ́ èèyàn tó dẹ̀ mọ̀ pé yes, ẹni yìí sì náwọn ọmọ. Fọlá ní ó bímọ mẹ́ta, ó bímọ mẹ́rin fọkùnrin, fine. Ẹlòmíì ó lè lọ sílé ọkọ méjì kó tó balance níbì kan. Ilé ọkọ wo ni wọ́n lọ rí kó tó pàdé Láti? Fọlá sì ní experience pé èèyàn bọ́kùnrin gbé jù wọ́ lọ nà. Ó tó máa ń sọ̀rọ̀ marital life, tó ń sọ̀rọ̀ gbéyàwó, Fọlá sì bá ọkùnrin gbé jù wọ́ lọ nà. Ó sì mọ nǹkan tó ń pè ní ìgbéyàwó pé bó ṣe ní lélẹ̀. Láti 2 years tó ti fẹ́ Láti, èyí orí Facebook ló fi lò. 6 months ló lò pẹ̀lú máa yẹn in a marriage, because a lè ká dáadáa láti last year ló ti bẹ̀rù burúkú pẹ̀lú Tóyìn. So the major of your marriage has been on Facebook. So you have never lived what they call marital life. Oh, tí o tó bá sọ pé experience ilé ọkọ, Fọláṣì ní experience ilé ọkọ gbàsíkì tó ju tiẹ̀ lọ. Èèyàn lè ṣe mistake now. Kò sí mistake, èèyàn lè ṣe mistake marriage. It's not a barrier, it's not a big deal. You let it go. Ó ṣe mistake gbígbẹ ẹja tí ò ń ṣe ti ẹni yẹn. You drop it, you don't have to hang it on it. Kò dẹ̀ wá kú sórí ẹ̀ kó fẹ́ sọ ẹja yẹn di gbígbẹ. It's not yours. Mo bẹ́ àwọn àlùfùlání tó ń fẹ́ pọn wọn gbé kíní dání, ó jẹ́ kán bẹ ṣàdúrà sí kò tó fẹ́ láti. But because of your selfish interest, it was because of your selfish interest pé o fẹ́ house help. That is why you never go for Lati for love. You are just desperate to have a man as an housemate, a house help under your house. So when people are saying, "Oh, I have husband," Lizzie, don't come out and say you have husband. Point of correction. It's house help you got. You don't have no husband. House help ló fẹ́. Kò fi ọkọ. Because half of your year tó fi wà nínú marriage, Janet, sharpshooter, half of your marriage tó fi wà, pure girl, tó fi wà in a marriage a year and a half, orí Facebook ranker ló ti lò láti gbà yìí tó yin taba calculate. So even the marriage you said you are in, stolen or unstolen, you never stay there or have experience in there. So Fola ṣì ní experience marriage jù ẹ lọ, Lizzy. And let me tell you, Fola is so beautiful than you always. And you have so o ti mú ara ẹ wá sí lò Fọlá, ó dẹ̀ dandan ká fún ẹ jẹ gidi. Because ó ń ṣe madam sí Fọlá. Àwọn dìdìrín kan á máa pè é mọ́mì. Àwọn tó jẹ́ pé ojú wọ́n jù ẹ lọ. Ah, máa da Olúwa. Má máa fi àsìjẹ wá síbi tó nira o. Gbogbo ẹ̀yin lovers wa lágbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run á fún yín nìkan tẹ́ máa fi ṣe ayé gbé. Ìrọ̀rùn tẹ́ máa fi lu ayé nínú ọ̀rọ̀, nínú àlàáfíà, Ọlọ́run bá fi fún yín. Nígbà tí Lizzy bá bọ́ aṣọ àlòkù sáwọn kan lọ́rùn, wọ́n á tún máa pè mọ́mì, á máa lo màmàmà. Á máa lo màmàmà fún fẹ́ni tó jẹ́ pé kò já mọ́ nǹkan kan. It's like just tissue of paper. Ó dàbí toilet roll tó fi ń nùdí. Tó bá yẹ pé kánẹ́mì ni wọ́ tó fẹ́ wùwà lálùbáríkà, kánẹ́mì ni wọ́ tó fẹ́ wùwà straight way. Fọlá bó ṣe wà yẹn, tó bá sọ pé yes, torí mo fẹ́ pé òun bọ́rúkọ Ọlọ́run dọ́gba, Ọlọ́run nìkan ló ga nínú ayé. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, òun nìkan ló ga nínú ayé àtọ̀run. Tó bá fẹ́ wá lọ fẹ́ ọkọ ọlọ́kọ tó bá àwọn ìyàwó ẹ̀ nínú ilé ní bọ́n ṣe máa rìn Lizzy, kì í ṣe pé ó tún máa lọ tún gbé Jagoma style, wọ́n tún máa gbé wọlé. Jagoma style ló gbé wọlé àwọn Láti ló fi babẹ̀ jẹ́, olè ló lọ jà òun láti tó lọ fẹ́. Because ó gba ojú ilé wọlé Lizzy láti lọ fọkọlọkọ, ẹ̀kúlé ló gbà wọlé. Ó ká aṣọ ara èèyàn, wá ní kò ní wá sórí íńtánẹ́ẹ̀tì, kò ṣe má ní wá. Èmi mú ẹ nà ó, tí bèbí yóò bá wá sórí íńtánẹ́ẹ̀tì, ó máa gbẹ̀mí ẹ̀ dànù. Ṣé ìwọ kọ́ ní sharp shooter? Ìwọ tó jáde fúnra rẹ̀ tó ní ìwọ o, èèyàn márùn-ún ẹ̀jẹ̀ ń sùn báyìí, wọ́n yìn yín ń bọ̀ jọ, ṣé ìwọ lọ́ọ̀dẹ́ ìṣínìbọn òfin bẹ́ẹ̀ ni Lizzy? You lie too much. Ìbọn bẹ́ẹ̀ bàjẹ́ ta fún ìyẹ́ ẹ̀ tó ya òrè tó kú. Kò ní dá fún ìyẹ́ ẹ̀ tó ya òrè tó kú.
Lizzy, mo tún sọ, gba ẹnu mi torí mo wà lára àwọn tó wá gbà tán túfọ̀ màmá mi tí mo fún wọn lówó mọ́tò ní sọ àdá bí yẹn ó tó fèmí láti jà fún ẹ lórí nǹkan tó rò ó ṣòkú yẹ. Ó já ọmọ yẹn ní hòhò ní kọ̀rọ̀, ìjọba ní kò ti daṣọ bo rẹ̀. Ó já ọmọ yẹn ní hòhò ní gbangba, ibo ní kò ti daṣọ bo rẹ̀. And some stupid people are saying the girl came online. It's because they don't know you are a killer. Apààyàn ni ẹ wá náà, ọmọ yẹn ò ní jáde. Ọmọ yẹn wá gbé ara ẹ̀ bẹ́, ó sì mọ̀ pé kìnìún ni ó máa ń jẹ́ èèyàn. Ó sì mọ̀ pé ó máa ń jẹ́ èèyàn. Some people are still daft, they never wake up, they never know how Lizzy operates. Ṣé Lizzy tó wá sórí online fún rẹ̀ tó náà ń ṣù tòun o, àwọn èèyàn márùn-ún dẹ̀ wà ń bẹ̀jẹ̀ dẹ̀ bo gbogbo wọn, ṣóun lọ́ọ̀dẹ̀ ìṣílẹ̀jẹ̀ ò ṣe bò ní bó ṣe bá ní? Stop that fuck life. Wọ́n bẹ̀ lẹ́sẹ̀ ló ṣe lo plastic leg now. Bèbí yẹn já mi bọ́nu mọ́tò rọ yẹn, àní mi ò bẹ̀ wá mọ́tò wọ́ mi bẹ̀ wá nínú mọ́tò rọ́mọ Lizzy. Stop that irọ́. Àwọn kí lè fẹ́ kí láti ṣe ọmọ ọlọ́mọ nǹkan tó kúkú tó lè fi bẹ̀rẹ̀ life láti máa lọ kó bóbìnrin nílé nìyà. If you don't know the story láti ẹgbẹ́ mi dákẹ́ kẹ́ ṣe kí ni kẹ́ dákẹ́. Ìgbà tí láti kan sì ń ṣọkọ̀ àgbà wà ń bàdàn tó ń fẹ́ yòó ní mọ́ínmọ́ín, owó ẹ̀mọ́ ní mọ́ínmọ́ín ló máa ń re jẹ náà tó fi ń dóbò kiri. Second wife láti náà lọ kó bá ń lé ni tí Fọlá bá ní change tí ò ní nǹkan kan díẹ̀ lọ́wọ́, ṣó possible kí láti lọ jókòó tì ní? Ṣé kí Fọlá tó pàdé láti Fọlá ó ṣà ń ṣe láìbẹ̀ láti lọ dá fún láìfù Fọlá ni náà? Ṣé pàtí ẹ̀ bá wá tó bá ba láìfù mi jẹ́, ṣé mi ní ìfà kókó òun gangan ni kó wá bá mi tún ṣe? Ó ṣáà rí bí mo ṣe wà kó tó wá bá mi, ó tún wá wá bá mi nìyẹn, ó tún ba ayé mi jẹ́. Ṣé kò ní bùláṣọṣẹ wá ló ṣe lọ́ ń bá láti kà ní gbogbo yìí náà? Ẹ̀yin náà dẹ̀ gbé ilẹ̀ tó kù táwọn parents ń bá gbé fún yín kẹ́ ẹ gbé fọkùnrin kan kóta. Ṣé kò ní fà á sọ wá fílẹ̀ bẹ́ẹ̀? Kò ní òun náà ní sọ̀rọ̀ síta tó dẹ̀ rí Lizzy tó ń gbórí ẹja tó ń kó fake Prada sí lọ́rùn, tí yẹn ló bóyá Prada gidi ló ń kó sí láti lọ́rùn tí yóò mọ̀ pé sára pàtó ló ti ń ra kinní fún un. Ní Nàìjà gbogbo bí tá a bá wà náà torí Yorùbá la jọ ń sọ ń bì. Ẹ máa tẹ love and like ẹ jọ, if not show yìí máa wá sílẹ̀ because ọ̀rọ̀ tí mò ń sọ yìí wọ́n máa hit ẹ̀gbọ́n ó dẹ̀ wá ń bìbà. Ẹ wá ní Fọlá já sí jáde, ṣé tọ́lú tó máa ń bẹ̀bẹ̀ sọ́lọ́run ibi kọ́kọ́ Ọlọ́run máa gbà ti ràn lọ́wọ́ ni? She cry out, Ọlọ́run jẹ́ ká rí bi náà. Ẹ mọ̀ kí Nàìjíríà le gángbà yẹn nígbà tí Lizzy àti Fọlá máa rí ìgbà ẹni ọ̀rọ̀ COVID gbogbo ẹ ṣẹlẹ̀. Ẹni tó ń tọ́ ọmọ lọ́wọ́, tó ń tọ́ bébì lọ́wọ́, iṣẹ́ ò lè fẹ́ kó lọ ṣe ọmọ ẹni tó ń fọ́mọ lọ́yàn? Àá, ẹ má yẹ ká yá kà náà ènìyàn. Ẹ má jẹ́ kí ẹ má yẹ ká máa gbàgbéra náà. Àwọn èèyàn máa ń gbàgbé, Ọlọ́run fi gbàgbé sí láì bàbá jẹ́ ká máa ṣíra wa ní ìrántí, ẹ ká máa fúnra wa ní ìṣíyè padà. Ẹni tó ń tọ́mọ lọ́wọ́ tí ọkọ òkè Láti ò wà responsible, fine. Ẹ jọ ó dẹ̀ mú okó, ó dẹ̀ sọ pé òfin ò lọ́ọ̀fọ́lá, ó dẹ̀ tí okó bọ́ǹdì. At least ìyẹn ń tọ́mọ lọ́wọ́, ọmọ yìí tí wọ́n 1 year, which is pé ńgbà tí Láti àti Lizzy ṣì ń dé, ó sì ń do Fọlá. Kí lẹ̀ ń sọ yìí náà? Nǹkan tó dùn bèbí yẹn nìyẹn pé àwọn tó sì domi tó ti fún mi lóyún, kéèyàn tó gbóyún sínú kó tó bímọ, ọmọ yẹn wà ń kékeré náà ni wà sí Lizzy ṣe máa rè. Ṣé Lizzy àti Láti wọn ò court ni? Ìgbà tó ń court, òun àti Lizzy wà nù oyún náà. Òun àti ìgbà tí Lizzy àti Láti ṣe marriage, ọmọ yẹn sì kéré náà, which means pé ìgbà tí Lizzy àti Láti ń court, Fọlá lóyún. Ayé èèyàn yẹn, ẹ má yẹ ká máa gbàgbé náà. Tó bá wá síta tó ké síta, ṣé àwọn Lizzy náà máa ń hype rẹ̀, òun lówó lọ́wọ́, òun ṣe gbá gbogbo lè mú nírù tán fi ń ṣe hostel house nígbà tó fi ń ṣe holiday home tó ń ṣò fáwọn èèyàn láwọn yóò fi rò bí Lizzy lówó lọ́wọ́. Wọn ò kí paparazzi ni holiday home ní gbogbo àwọn nǹkan tó ń tọ́jú. Ilé tó wà ní títí ẹ̀ kékeré ni, ìyókù is an holiday home. Ẹ jọ yẹ ká máa fúnra wa ní brain, ẹ má ká máa tanra wa. Lè fi rán ọmọ kéékèèké 15 years old, gbà tó bá rá àwọn yẹ̀yẹ́ celeb kan tó ń gun rage wagon tó ń ṣe kinní làwọn ọmọ kéékèèké, àwọn 15 years tẹ̀sírí tán ló ń ṣògùn owó online. It's because of what you see online.
Through this some yẹyẹ celebrities. Ẹ wá ní Fọlá ò ní sunkún jáde pé at least tó wò lẹ́mi ò bá ṣàyọ̀ owó tí màá máa fi tọ́jú àwọn máa yọ. Ẹ wá ń pè lólè, báwo ló ṣe ya olè? Ṣẹ́yìn lè gbàrú ẹ̀ kọkùnrin kan kó wà nínú oyún bèbí yẹn wà tó sì ń date Lizzy náà. Lizzy manipulate lè láti ni. Ṣé ìyá àdínì gidi ń ṣe báyẹn? Ìyá àdínì nínú súnà tó bá fẹ́ ṣe Muslim wedding tó mọ̀ káwọn kan tó sọ pé o ṣe bá wà nílé tẹ́lẹ̀ káyọ̀ Fọlá kúrò ní káì ló jẹ́ kó bá a ṣìnà káyọ̀ lè ṣe pé o fẹ́ lọ jí àwọn ìyá oníyà ọmọ tó tún wá rí pẹ́ẹ́nù ọ̀tọ́rọ̀ o ti rí pé yà ti mú ọmọ yẹn mi dé àbíkí lórúkọ ọmọ yẹn, o rí pé yà sí bá yẹn múlẹ̀, wọ́n á máa kó Facebook sí yẹn náà lọ́rùn tán kó stone sí ìyá rẹ̀ yóò wọ aṣọ $500. Ṣé jọ Fọlá ó kò wrong anywhere. How will you feel? Ẹ tó bá nà ní nǹkan máa ṣe nà ẹ bí ní sì wá ṣe pepper dem nígbà yẹn fọ́mọ yẹn. How will you feel? Ó wá ní ẹ àwọn ìyáálé yẹn méjì ní sisi ẹ o, àwọn ìyáálé ìjọ tó ti wá marry at least ó ti tọdún 2 báyìí, ó ti ṣe yẹ ilé yẹ méjì gẹ́gẹ́ bí Muslim pẹ̀lú ọkọ ẹ̀. Àwọn ìyáálé dà torí ta rí tó bá ya fọ́tò. Ó ti mọ̀ pé àwọn yẹn ò rọ̀ ọ̀kan wọn ọmọ kan tó ń ṣẹlẹ̀ lórí Facebook. Ìjà tó ń jí àwọn yẹn náà nígbà táwọn yẹn náà bá máa sọ̀rọ̀ síta, ẹ máa rí pé kò ń ṣe kékeré, ẹ máa rí pé ìtò sì ń ta mọ́mọ́ yín gan, ó sì ń gbé ike mọ́mọ́ yẹn tó ń lọ. Lọ́wọ́ àwọn tó ń ṣe ilé olórogún náà tó ń jẹ́ Muslim life, tó bá dìgbà léyà, they all come together, tó máa wọ aṣọ kan náà together. Wèrè ààrẹ olókùn burúkú ààrẹ náà ń taṣọ mọ̀ ìyá wèrè tí yẹ kú tó lè ṣòkú yẹ ẹ̀ oní fake life sọnù. Àǹkó wo lẹ́wọ̀ àtàwọn ìyáálé ẹ̀jọ́ kó pẹ̀jọ ṣe léyà rí? Stop deceiving people láti ti lọ. Ìjọ léyà bó ló ti ṣe léyà inú wàhálà ìfọkànbalẹ̀ náà ni orí ẹjọ́ Facebook tó gba owó iṣẹ́ lọ́wọ́ àwọn olóṣèlú náà ló tún wá. Ṣé o ní happy life báyìí? Ìjọ sí máa náà ti fẹ́ pọ̀ lọ́dún 2, jọ àdírẹ́sì ọ́fíìsì ẹ̀dà tó post síta rí.